Má kọjá mi Olùgbàlà, ṣe rere fún mi lè ní. Kiri bá ti ṣe kí n rọ́nà gbégbá. Jẹ́ kí n rí jẹ́ ajé ṣe o. Má kọjá mi Olùgbàlà, ṣe rere fún mi lè ní. Kiri bá ti ṣe kí n rọ́nà gbégbá. Jẹ́ kí n rí jẹ́ ajé ṣe o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Padà lẹ́yìn mi o, Èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀, mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Padà lẹ́yìn mi o, Èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀, mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Má kọjá mi Olùgbàlà, ṣe rere fún mi lè ní. Rí bá ti ṣe kí rọ̀nà gbégbá. Jẹ́ kí n rí jẹ́ ajé o. Bí mo bá tò kí rẹ̀ ajá jẹ́. Kí n rí jẹ́ ajé o. Olórí burúkú má má kọ́ mi o. Ní kó máa jẹ́ tèmi. Ajé o, òkúkú nìsọ̀. Ajé o, òkúkú nìsọ̀. Ajé kọjá mi wáyà lọ́dọ̀ mi. Ajé kò pè ẹ́ wá dá mi lóhùn, jẹ́ ká jọ máa gbé. Ajé wá dúró tì mí má lọ sí nìkan.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa lónìí o. Ètò Ṣọ́wọ́nyá. Hey. Thank God it is Friday. Káwọn orúkọ ẹ̀ tó sá lọ, ẹ jẹ́ n welcome yín ná. Latifat Abiola Akínọlá, ẹ kú àbọ̀, mo rí yín o. Wọ́n gbóṣùbà, ẹ kú àbọ̀, ṣẹwà. Margaret, ìyá àdúrà Margaret Adétọ́lá, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. A tún ti kalẹ̀ gbàrà, a ti kalẹ̀ gbìrìmù, a ti kalẹ̀ pram. Abalẹ̀ sórí ètò. Bídèmí Nancy Akíṣẹ́tẹ̀, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀, Ṣọ́wọ́nyá rèé. Thank God it is Friday. Òpin ọ̀sẹ̀ ti dé. Ká máa jẹ fàájì lọ lókù, ká máa gbádùn lọ lókù. Bídèmí Nancy Akíṣẹ́tẹ̀, ẹ kú àbọ̀ o. Adéwálé Ọlọ́lá, àwọn ará UK, bó o ní ọ̀rẹ́ mi ní London, ṣé wà? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọ́wọ́nyá yẹn rèé lónìí ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀, ọjọ́ 4 oṣù 5 Ọdún 2018. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ajé bí mo bá sùn jẹ́ ń báyọ̀ jí.
Rónkẹ́ Ọ̀tẹ́gbẹ̀yẹ Grace, aya David, bó o ní o, baálé rẹ̀ ń kọ́ Davido? Ẹ tún kú àbọ̀ sórí ètò wa lónìí. Thank God it is Friday. Òpin ọ̀sẹ̀ láwa yìí. Dayọ̀ Agboola Radio TV náà láti kàn sí yín o. Àtinúkẹ́ Tóníà Domingo, Àtinúkẹ́ Tóníà Domingo, I can see you, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àwọn ọ̀rọ̀ tẹ́ fi ń dá wa lára yá. Ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá rèé láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń gbádùn wa làwọn náà ṣe ń gbádùn yín. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ryan Sharif, mo lẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Báwo ni ṣé weekend ti bẹ̀rẹ̀ náà nìyẹn? Ẹ kú àbọ̀. Káyọ̀dé Fáṣọlá ló sọ̀rọ̀ ìlọ́wọ́ yìí. Ó ní má kọjá mi olùgbàlà, ṣe rere fún mi lónìí. Ẹ olúwa ọba, má kọjá èmi náà o. Mo ní mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo yín lọ́mọdé lálágbà. Ẹ kú àbọ̀ sórí ètò wa o, ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí, Maryland ní state wa o, lamẹ́ríkà láwa. Gbogbo ẹ̀yin tẹ́ wà Naija, mo mọ̀ pé aago 6 tí yín ti kọjá. Ẹ̀yin tí UK, aago 6 yín náà ti kọjá. Àwọn tó wà ní Houston, Texas náà sì wà lẹ́yìn báyìí o, aago 12 náà wà. Mo kí yín, ẹ kú àbọ̀. Margaret Adétọ́lá, ẹ káàbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ káàbọ̀. Rónkẹ́ Ọ̀tẹ́gbẹ̀yẹ Grace, ẹ káàbọ̀. Àtinúkẹ́ Tóníà Domingo, ẹ káàbọ̀. Bídèmí Nancy Akínyẹ̀tẹ̀, ẹ káàbọ̀. Raya Sharif, gbogbo yín mo rí, ẹ kú àbọ̀. Latifat Abíọ́lá Akínọlá, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Òní fojú sunkún, fojú sunkún, òní farabalẹ̀, farabalẹ̀. Wẹ́ẹ̀ni òkú ọmọ bá ti kọ́.
Ryan Tẹ́ ẹ join wa o. Mo ní lónìí, àwọn orúkọ wo ni wọ́n mọ̀ tó lè fi pe Ọlọ́run Elédùmarè? Bó jẹ́ mùsùlùmí ni ọ́ ni, àbónígbàgbọ́, àbẹ́lẹ́sìn ìbílẹ̀, orúkọ wo ló lè fi pe Olódùmarè? Báwo lolódùmarè jẹ́ sí wọ? Èmi a máa ní òun ni agbanilágbàtán, màmá lóun ní kábíyèsí ọba tó jọba kárí ayé gbogbo. Èmi a máa pè ní òbírí ìkú ajípọ̀jọ́ kúdà. Orúkọ wo wá lẹ́yìn pọ̀ náà? Princess Fúnláyọ̀, mo rí yín o, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Thank God it's weekend. Olúwaṣẹ́gun Michael Olójúgbà, ṣẹ̀gẹ́tò, bàbá ṣẹ̀gẹ́tò kan Maryland kan, ṣẹ̀gẹ́tò kan Texas kan, bàbá Olójúgbà, ẹ kú àbọ̀, mo rí yín o. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ kú àbọ̀. Mo láwọn orúkọ wo lẹ lè fi pe Ọlọ́run? Bó jẹ́ mùsùlùmí ni yín, bó jó nígbàgbọ́ ni, bó sì jẹ́ lẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn ìbílẹ̀, orúkọ wo lẹ lè fi pe Ọlọ́run? Màá lóun lọ́ba agbọ̀nà ìbùrú ṣe mí lóore, bàbá àgbàwájú ilé ṣe mí lóore. Ẹ orúkọ tẹ́mi máa ń pè nù. Orúkọ wo lẹ́yìn pọ́ lọ́hùn? Ẹ̀jẹ̀ ayọ̀ dá sí lórí ètò lónìí.
Olúwa jẹ́ kí n jèrè ayé. Ràn mí lọ́wọ́ Elédùmarè, ọba tí kò yẹ mí. Bàbá dá mi láre o. Bàbá dá mi láre o. Èròǹgbà tó wà lọ́kàn mi bá mi kò ṣe. Àtẹ̀wọ́ lára kó sí fámìlì rárá o. Ọba tó láyé má má jẹ́ kí mo ṣì láyé o.
Mo rí yín o, Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Thank God it's Friday, TGIF. Hey, Prophetess Esther Olúwaṣògo, mo kí yín. Hey, Princess Fúnmiláyọ̀, wọ́n ní well done, Papa D, you are the best. Hey, ọlá yín náà ni o, àtọ́lá Ọlọ́run. Mo ní orúkọ wo lẹ́yìn fi ń pe bàbá God? Mo lẹ́mi a máa pè ní bàbá gbanigbani, màá máa pè ní Ọlọ́run tó mòye, màá máa pè ní ọba tó bá jayé, màá máa pè ní àtiwájú lẹ́kẹ́mi, abọ̀dẹ̀bùrú kẹ́mi. Orúkọ wo lẹ́yìn pé Olúwa? Bóyá mùsùlùmí ni yín ni, àbẹ́lẹ́sìn àbáláyé, àbẹ́lẹ́sìn ìgbàgbọ́ kìrìsìtẹ́nì, ẹ̀jẹ̀ agbórúkọ tẹ̀yìn pé Ọlọ́run. Ohun tá a mú wá lórí ètò lónìí nìyẹn o. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, ó ní ẹkú ètò. Arákùnrin yìí ló yẹ kó máa ka comedy, ó kàn ń gbé wa sórí scale ni kò yọjú. Mo mà pọ́ lọ́wọ́ agbọ́wọ́lé lọ́jọ́ kan. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn.
Yìí, Ọlọ́run kan yìí lèmi máa ń pè ní wonderful. Wonderful, ìyanu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run yìí ló ń jẹ́ ìyanu. Orúkọ wo lẹ́yìn pé Ọlọ́run? Prophetess Esther Olúwaṣògo, ṣé Ọlọ́run lẹ́yìn pè ní ọkọ mi? Ọ̀dà bẹ́ẹ̀. Ó lẹ́ pè ní olówó orí mi, ẹ̀ ń pè bẹ́ẹ̀. Ó ní bàbá ayérayé, olórúkọ ẹgbẹ̀rún gbèje. Erí mi ń wú. Bàbá mi náà kì báwọn o, bàbá mi náà kì báwọn. Ọkọ mi, olówó orí mi, bàbá ayérayé, olórúkọ ẹgbẹ̀rún gbèje, Prophetess Esther Olúwaṣògo, ẹ ṣeun, ẹ ṣeun. Yọba dá fún yín, yọba dá fún yín, yọba dá fún yín.
Máa wo bẹ́ ó, máa wo bẹ́. Sunny Adé mi ó máa wo bẹ́. Máa wo bẹ́ ó, máa wo bẹ́. African beat ẹ máa wo bẹ́. Àwọn ọlọ́tẹ̀ tó ní ká máa máa ṣe káwa ò tara wọn ni wọ́n.
Mo lórúkọ wo lẹ́yìn pé bàbá God? Mo lémi pé wonderful, ìyanu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ee, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní merciful, aláàánú ló ń jẹ́ báwọn, aláàánú, aláàánú. Ẹ Prophetess Esther Olúwaṣògo, wọ́n ní ọkọ mi, olówó orí mi, bàbá ayérayé, olórúkọ ẹgbẹ̀rún gbèje. Ruth Ọládé ní merciful, èmi náà pè ní wonderful. Ó tójú ẹ̀ lónìí.
Ẹ máa wo bẹ́, ẹ máa wo bẹ́ ó, ẹ máa wo bẹ́. Ẹlẹ́gbẹ́ mo ní ẹ máa wo bẹ́. Àwọn ọlọ́tẹ̀ tó ní Sunny Adé ṣìwèrè, bàbá wọn ló sí wọn. Máa wo bẹ́, máa wo bẹ́. Àwọn olùjà tó ní Sunny Adé ṣìwèrè.
Ẹ mà ṣeun, Prophetess Esther Olúwaṣògo, wọ́n ní more more increase in Jesus' name. Amen, amen, amen. Ẹ ṣé.
Bàbá wọn ló sí wọn. Àwọn olùjà tó ní Sunny Adé ṣìwèrè, bàbá wọn ló sí wọn.
Àwọn orin kan máa máa lọ lábẹ́ náà ni. Ẹ ohun tá a fẹ́ dá sí lónìí, ó deep gan o, ó deep gan, ó deep gan. Orúkọ wo lẹ́yìn lè pe Ọlọ́run? Orúkọ wo lẹ máa ń pè é tó máa ń jẹ́? Ẹlẹ́sìn Yorùbá ni ọ́ ni? Ẹlẹ́sìn ìbílẹ̀ ni ẹ́ ni? Ẹlẹ́sìn Islam ni ọ́ ni? Àbẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì? Orúkọ wo ló ń pe Jésù? Ee, mo lẹ́mi pé wonderful. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n láwọn ń pè ní merciful. Prophetess Esther Olúwaṣògo, wọ́n láwọn ń pè ní olórúkọ ẹgbẹ̀rún gbèje. Èmi á tún máa pè é counselor, agbaninímọ̀ràn, wonderful counselor. Ẹ̀rí ó kọjá bẹ́ẹ̀. Orlando wọlé léyìí, ó ní mọ́ wò mí roro. Thank God it's Friday o, ìgbádùn ọ̀sẹ̀ láwa yìí. Tẹ́ ẹ bá ti ń ṣiṣẹ́ dé, ẹ bá jókòó lé, ẹ máa enjoy ara yín. Rónkẹ́ Ọ̀tẹ́gbẹ̀yẹ Grace, mo tún ti rí ẹ o, ó ti wọlé sórí Dayọ̀ Agboola. Bó o ní ọkọ rẹ ń kọ́? Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n lọ́nà náà ní àkìkìtán, àkìkìtán. Orúkọ náà ti wá pọ̀. Olójúgbà Abídèmí Samuel, ọmọ ṣẹ̀gẹ́tò rèé o, ṣẹ̀gẹ́tò wọlé lẹ́ẹ̀kan, ọmọ ẹ̀ náà wọlé. Samuel, ẹ kú àbọ̀ sórí ètò. Mo lórúkọ wo lẹ máa ń pọ̀ lọ́run tó fi máa ń jẹ́? Ẹ fún wa lára orúkọ tẹ́ ń pọ̀ lọ́run tó fi máa ń jẹ́. Ṣẹlẹ́sìn ìbílẹ̀ lẹ́yìn ni, àbẹ́lẹ́sìn mùsùlùmí, àbẹ́lẹ́sìn ìgbàgbọ́? Orúkọ wo lẹ fi máa pọ̀ lọ́run tó máa ń jẹ́? Ruth Ọládé Adéjùmọ̀, ó ní olórúkọ púpọ̀. Bẹ́ẹ̀ ni, olórúkọ ẹgbẹ̀rún gbèje, àkìkìtán, àtọ́bàjáyé, wonderful counselor, mighty God, everlasting Father. Ah, orúkọ ẹ̀ pọ̀.
Gúnugún kan gbàkúrú lásán bá ń sá, kíní kan ò bá ní ṣe.
Ọlọ́run kan ilé mi náà tún máa ń pè ní Eternal Rock of Ages, àpáta láéláé, àpáta láéláé. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, Eternal Rock of Ages.
Wà láti jù fún mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi dídùn jẹ́ wà òbóró inú ẹ̀
Ẹ ṣe ń sẹ́ orin sí ara, bó ṣe ń wọ̀nyí lágbo ọlá ara ẹ̀, Akínyẹmí ara kọ́ lélẹ́yìí. Bó ṣe ń wọ̀nyí lágbo ọlá ara, ẹ jẹ́ ká mọ̀ orúkọ tẹ̀yìn pé Ọlọ́run, ẹ fi ránṣẹ́ sí wa. Amos Ọmọ́túndé, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yàrá lónìí Friday, lónìí Jímọ̀ olóyin. Thank God it is Friday. Amos Ọmọ́túndé, mo lórúkọ wo lẹ́yìn máa ń pe Ọlọ́run tó fi máa ń jẹ́ yín? Bó jẹ́ lórúkọ ìbílẹ̀ ni o, àbórúkọ èbó, àbí ẹlẹ́dẹ̀ Ìsìlámù, ẹ orúkọ wo lẹ fi ń pọ̀ lọ́hùn? Èmi á máa pè ní baba ńlá tó sáré dílé, baba tó sọ àtàdọ́jà, alágbára ńlá, òtójú alákejì bomi ń gbóná, ee, bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ tó ń ṣe bí ìmánu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe rí.
Mo lórúkọ wo lẹ̀ ń pe bàbá Olódùmarè? Èmi á máa pè ní ọba àwọn ọba, èyí tó túmọ̀ sí pé King of Kings, ọba àwọn ọba ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má wulẹ̀ pé wá lálágbè mọ́, amúlùdùn lórúkọ tiwa.
Ọlábọ̀dé Quadri, bàbá Dáfídì, ọkọ Kẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó ní ṣáàfíà lẹ́wà? Mọ́mì wa ń kọ́? Mo lórúkọ wo lẹ́yìn pé Ọlọ́run tó fi máa ń jẹ́? Bó jẹ́ lédè Ìsìláàmù ni, bó jẹ́ lédè ìbílẹ̀ ni, àbí ní ti Kìrìsìtẹ́nì, orúkọ wo lẹ́ ń pọ̀ Ọlọ́run tó fi ń jẹ́? Èmi a máa pè lọ́ba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, ọba alágbára gíga gíga, ọba tó sọ ayérédìlé. Orúkọ wo lẹ́yìn pé? Bàbá God.
Àìkú ẹ̀kìrì láyé bí kò sẹ́ni jẹ́ bá wọ ẹsẹ̀ gbẹ̀dú.
Princess Fúnmiláyọ̀, wọ́n ní the Lord is all in all. Ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ tún gbọ́ yẹn rí. Mo tún ti fìyún kórúkọ náà mọ́ kí Ọlọ́run. All in all, ohun gbogbo nínú ohun gbogbo. Ọ̀dà bẹ́ẹ̀, ẹ jẹ́ máa kọ́lẹ̀, ẹ máa kọ́lẹ̀ o. Báwo èèyàn bá yẹn porúkọ Ọlọ́run jáde, ẹ máa kọ́lẹ̀ kẹ́ máa fi update data yín. Ẹnìkan ti sọ pé olórúkọ ẹgbẹ̀ẹ́gbèje, ẹnìkan ti sọ pé òun là kìkì tán, ẹnìkan ti lóun ní olórúkọ púpọ̀, ẹnìkan ní òun ní all in all. Èmi sọ pé òun ní wonderful, òun ní counselor, òun ní everlasting father, òun ní King of Kings, òun lọ́ba ńlá tó sọ ayélujára, òun lọ́ba ńlá tó sọ àtẹ̀dọ́jà, òun lọ́ba tó mú kú lẹ́rú, tó bẹ̀ kúwò, tó mú kú lẹ́rú, òun lò gbogbo tìrìgbó, ọba tí kì í ṣẹ̀rù bá ní, òun la gbogbogbò, ọba tí kú ṣe lọ́ba. Ee, nígbà tí mo tó lọ ilẹ̀ òkun, orúkọ wo lẹ́yìn pé? Ẹjẹ́ máa kọ́lẹ̀. Tàlà alábàárò tẹ̀yìn? Olúwa alábàárò tèmi o. Thank God it's Friday. Ọ̀làdùn ọ̀wọ̀lẹ̀ ń gbọ́ yìí, bàbá Kẹnẹrí, ọmọ owó mọ́yèlá óre.
Àjàlẹ́ ní mẹ́yà o, mẹ́tẹ̀ẹ̀tẹ̀ lẹ́yìn mi o, ìdíjọ́ jẹ̀rà lẹ́yìn. Ẹ̀bùn tó fún mi, má má ti gbà lọ́wọ́ mi ó dára lábàárò. Olúwa lábàárò mi, dára lábàárò mi, Olúwa lábàárò mi, dára lábàárò mi.
Ee.
Lẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, mo lórúkọ wo lẹ fi ń pọ Ọlọ́run? Èmi a máa pè ní atóbi jù. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mú pẹ́ẹ̀nì kẹ́ máa kọ́lẹ̀. Adéwálé Ọlọ́lá, wọ́n ní my pillar, òun ni òpómúlérò mi, my mainframe. Ọlọ́run ni òpómúlérò mi. Ẹ jẹ́ máa kọ́lẹ̀, ẹ máa kọ́lẹ̀ o. Ọlọ́run ọba ni òpómúlérò tèmi o, is my pillar. Ó wà níwájú, ó tún wà lẹ́yìn mi, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Ó ṣe Orlando ọwọ́, jẹ́ ká pe bàbá ìwọlé. Onímẹ́lò àyùbàrè, onímẹ́lò.
Ẹ máa lù àgbọ́lù.
Àwa náà gbọ́lù. Bàbá ṣe ń fi ìlú porúkọ Ọlọ́run. Ọlọ́run ni òpómúlérò mi o, ó ní máa pílà, ó ní ohun gbogbo nínú ohun gbogbo, òun ló lórúkọ púpọ̀, òun là kìkì tán. Prophetess Adéwálé Ọlọ́lá, ó ní my defender, olùgbèjà mi ló ń jẹ́ bẹ́yẹn, my defender. Prophetess Esther Olúwaṣògo, wọ́n ní ọba onílé orí òkè tó ń wo àtòpin àfòpin ẹyẹ. Ó deep, ó deep, ó deep. Ọba onílé orí òkè tó ń wo àfòpin ẹyẹ, ibi tẹ́yẹ máa fòdé, ògbìgbà tí ń gba ara àdúgbò, ọba tí ń gba aláìlẹ́nìkan yéè, ó ga. Mo ló máa ṣá prápra lónìí. Ẹ jẹ́ máa kọ́lẹ̀. Eléyìí ti tó, ó ti tó ṣe research, ó tó ṣe research. Tó bá sọ pé kábíyèsí, ìwọ ni my pillar, ìwọ lọba tó bá jáyé, ìwọ lọba onílé orí òkè tó ń wo àfòpin ẹyẹ, ìwọ ni my defender, ìwọ ló lórúkọ púpọ̀, ìwọ là kìkì tán, ìwọ ló gbìgbà tí ń gbára àdúgbò, ọba tí ń gba aláìlẹ́nìkan. Ẹ wo, ó ti ń pọ̀, ilẹ̀ ní kú. Ìwọ ni mighty, ìwọ ni wonderful, ìwọ ni counselor, ìwọ ni king of kings. Orúkọ ti ń lọ abẹ́ tó 2000.
Hear me, my brother. Listen
Mẹ́lò rèé.
Today, today, Tomorrow.
Adéwálé Àyùbá.
Naija go better.
Nàìjíríà máa dáa, ó máa dáa, ó máa dáa, Nàìjíríà máa dáa, mo sọ bẹ́ẹ̀, ó máa dáa.
Nàìjíríà táwa yìí, ẹyẹ máa sọ pé kò dáa o, tóró ohun tí ò dáa.
Ẹnìkan send kan sí mi o, ó ní Olúwa bá ní Jehovah Elion, Jehovah El Elyon, Jehovah Raphael, Jehovah Rohi, Jehovah Jireh, Jehovah El Gibor, Jehovah Shammah, Jehovah Shalom, Jehovah El Olam.
Ó bẹ ní
Ah, ẹ wo, ó kọjá wìkíáfù, ó máa ṣá prápra lónìí o. Orúkọ Ọlọ́run àkìkìtàn, ẹ̀wà jáde. Mo ní kẹ́ ẹ̀ mú bẹ́rò, ẹ̀ máa kọ́ sílẹ̀ torí ọjọ́ ń bá tún máa béèrè lọ́wọ́ yín. Gbogbo eléyìí tó ti kọ yìí, mo rí, mo rí, mo rí. Ọba onílé orí òkè tó ń wo àbòpin ẹyẹ, ògbìgbà tí ń gba ará àdúgbò, ọba tí ń gba aláìlẹ́nìkan. Ọlásùnkànmí àríyí bí ẹkú àbọ̀ sórí ètò. Thank God it is Friday. Òní máa ṣara tọbọkì, ó máa ṣẹlẹ̀ kẹjọ. Mo ní mo jẹ́rìí yín nígbàkúgbà tẹ́ bá ti ń wọlé yẹn máa ń ṣe àrẹ̀. Ẹ ṣé, yóò bá ń dáa fún yín. Ọlásùnkànmí àríyí bí. Mo lórúkọ wo la fi ń polúwa ọba ńlá? Orúkọ wo lẹ́yìn máa ń pè é? Bóyá lẹ́sìn Islam ni, àbí lẹ́sìn Kìrìsìtẹ́nì, àbí lẹ́sìn ìbílẹ̀, orúkọ wo, oríkì wo lẹ lè fi pé Ọlọ́run? Àwọn èèyàn ti tó sílẹ̀. Wọ́n ní Jehovah ní sí Ọlásùnkànmí àríyíbí ẹgẹ́ tiẹ̀, ó ṣá prápra wọlé.
Tí bí bá máa wí, àwọn tún ṣe ká o, títọ́ òun bá máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ yá. Thank God it's Friday. Òní lọ́jọ́ Jímọ̀ olóyin. Orúkọ Olúwa Ẹlẹ́dùmarè Jèhófà Nísì. Ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, ọba tí gbà láìlẹ́nìkan. Ọlọ́wọ́ gbọgbọrọ, ọlọ́wọ́ gbọgbọrọ, ọlọ́wọ́ gbọgbọrọ. Ọba àwọn ọba. Ààrẹ Ọláyétúndé Lámìdí, mo rí yín o. Ààrẹ Ọláyétúndé Lámìdí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá bá wa ṣí ààrẹ, jẹ́ káwọn èèyàn ó rí i. Ọ̀túnba Maka Spicy, mo rí yín, ẹ kú àbọ̀. Ọ̀túnba Maka Spicy, Ọ̀túnba Maka Spicy, mo rí yín. Mo ní ètò òní yìí ó máa spicy gan, ó máa wà spicy, ó tún máa deep. Mo lórúkọ wo lẹ́yìn pé Jésù? Orúkọ wo lẹ́yìn pé Jésù, lẹ́yìn pé Ọlọ́run ọba? Orúkọ wo lẹ́yìn pé Ọlọ́run lédè ìbílẹ̀? Orúkọ wo lẹ́yìn pé lédè Mùsùlùmí? Orúkọ wo lẹ́yìn pé báwọn Kìrìsìtẹ́nì bá máa pè é? Ọlásùnkànmí Àríyìbí, wọ́n ní ògbéni níjà kẹ́rù òbo níjà, ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba, ó dìbò.
Ìjà ò ní ìtòrò, tábà tí ń ké pọ̀ lọ́wọ́ bá adáwà lọ.
Ẹni pé gbogbo olórin tí mo gbé sí lónìí, gbogbo ọ̀nà ń dárúkọ Ọlọ́run. Má kọjá mi olùgbàlà, Olúwa alátìlẹ́yìn mi. Tá a bá ti pọ̀ Ọlọ́run ọba, ó bá dá wa lóhùn, àbí kí ló tún kù?
Ṣáwọn ọ̀run pátá àríkìṣẹ́ kí tó ṣe tirẹ̀ ní gbogbo orí ara ẹ̀ ní yóò ṣẹlẹ̀. Ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ní lọ́pàá.
Epo.
Àdúrà tá a bá gbà fúnra wa ara wa ní yóò ṣe sí ilé ilé ayé gbogbo wa kò
Mẹ́lò rèé, ire ilé ayé wa ò ní lọ, ire wa máa máa dé ni lójoojúmọ́.
Ilé ayé gbogbo wa àìbálẹ̀ ọ̀rọ̀.
Mò ń gbádùn yín, Ọlásùnkànmí Àríyìbí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àrẹ̀ yẹn yóò máa dá fún yín. Gbogbo yìí máa máa pín káàkiri àgbáláyé nìyẹn. Ọ̀rọ̀ jáde, àṣẹgbé power bank tẹ̀lé lẹ́yìn o. Ọ̀túnba Maka Spices, wọ́n ní ọlọ́wọ́ gbọgbọrọ, king of spicy, ó ta lẹ́nu, ọba tó ta lẹ́nu, ó ta lẹ́nu, ọba tó deep gan. Abdulrasheed Shaibu, mo rí yín, ẹ kú àbọ̀. Àlórúkọ wo lẹ́yìn pọ̀ lọ́rùn? Orúkọ wo? Maka Spicy, àwọn tí LS, àwọn tí LS, mo rí yín o. Maka Spicy, àwọn tí LS, mo rí yín. Robot printing line, robot line printing, Pastor Mayowa Ọ̀jọ̀ ọmọ, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo rí orúkọ wo lẹ́yìn bá wọn pọ̀ lọ́hùn? Ohun tá à ń dá sí lórí ètò lónìí nìyẹn. Orúkọ wo lẹ́ ń pọ̀ lọ́hùn? Ẹnìkan ti ní ọba tó ta lẹ́nu, ọba àwọn Maka Spicy, òní ọba tó bá jayé, òní king of king. Ẹ máa ṣe o, rainbow print, ẹni share rẹ̀, God bless you. Ẹ wò bẹ́ẹ̀ yẹn share rẹ̀ yẹn, Ọlọ́run bá máa share ògo yín káàkiri káàkiri àgbáláyé. Lónìí ó máa deep o, ó máa deep. Mẹ́lò rèé.
Bá rí mọ́ nílò sáyé jẹ́jẹ́.
Wọ́n ní tó o bá rí mọ̀ nílò ṣàyé jẹ́jẹ́, mẹ́lò.
Oyè jayé bí ẹni jẹ́ sùn. Ó rántí pé fíńgà sànà ti kú.
Adéwálé Ọlọ́lá, ó ní òun lọ́ba tó ń fọba jẹ, ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba. Mo ní bẹ́ẹ̀ yẹn ṣe ń wọlé, ẹ máa kọ àwọn orúkọ tó ń kọ fọlọ́run yẹn, máa kọ sílẹ̀, ẹ máa kọ sílẹ̀, ẹ máa kọ sílẹ̀. Ibrahim Taiwo Bánúsọ, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Orúkọ wo lẹ́yìn pé Ọlọ́run ọba Elédùmarè? Lédè Mùsùlùmí ni, ní ti Kírísítẹ́nì ni, àbí tẹlẹ́sìn ìbílẹ̀? Orúkọ wo lẹ́ pọ̀ lọ́run? Ọlásùnkànmí Àríyìbí, wọ́n ní manager to spicy, ọ̀gá àwọn managers, ọ̀gá àwọn managers, mo kúkú rí yín. Italian Gontas, ah, sẹ́ẹ̀ni jẹ́ yìnyín ọ̀yọ́ báyìí. Italian Gontas, ó ṣẹlẹ̀ kẹjọ.
Torí jẹ́jẹ́jẹ́ làwa ń lọ.
Jẹ́jẹ́jẹ́jẹ́ làwa ń lọ. Ṣèbọ́ náà ló ń bẹ lẹ́yìn wa tá a fi ń lọ bẹ́ẹ̀.
Orúkọ wo lẹ̀yin pé bàbá God? Orúkọ wo lẹ̀ ń pọ̀ lọ́hùn? Italia Gunafatai. Ah, èdè yẹn tún lé o. Italia Gunafatai. Ọ̀túnba Maka Spicy, mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe àrẹ̀ wò, bẹ́ẹ̀ ṣe ṣe àrẹ̀ yẹn, ògo yín, ògo yín ó bújọ sí ni, ó búyọ sí. Yes, ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ jáde. Àṣẹ gbé power bank tẹ́ lẹ́yìn. Lẹ́yìn náà, àṣẹ máa lo drone láìpẹ́ yìí, ó máa gbé tẹ̀lé lẹ́yìn. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Orúkọ wo lẹ́yìn pé bàbá God? Lédè èbó, lédè Faransé, lédè Italian, lédè Yorùbá, lédè Lárúbáwá, orúkọ wo lẹ́ pọ̀ lọ́hùn? Màálò lọ́ba kìkì tán, ọba òkè tó bẹ kúwò tó mú kú lẹ́rú, ògbógbó tìrìgbó, ọba tí kì í kẹ̀bi agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba, pògiri pògiri gbogbogbò, Èdùmàrè tó gbó tó gbó tayọ ọjọ́ tó tẹ̀ pa ìtàn. Orúkọ wo lẹ́yìn pé Jésù lẹ́ pọ̀ lọ́hùn ẹ̀yin?
Knock, knock, who is there? Come in and explain yourself.
Ọ̀túnba Maka Spicy, wọ́n ní bàbá mi náà ní ọba awímáyẹ̀wò, awímáyẹ̀wò tó bá sọ̀rọ̀, kò sí bàbá ńlẹ̀ tó lè yí padà. Nobody meant, kò sẹ́ni kankan mọ́. Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀, ọba awímáyẹ̀wò. Gbogbo yín, ẹ jẹ́ máa kọ́lẹ̀, ọjọ́ bá tún máa béèrè lọ́wọ́ yín. Mo ti kọ bíi 30 lẹ̀. Mo yẹ ń wo yẹn, mo fojú snap ẹ̀ ni, mo snap ẹ̀. Ọ̀túnba Maka Spicy, wọ́n ti múra mi lẹ̀ lónìí, wọ́n ti múra lẹ̀. Wọ́n ní ọba lèwí lè ṣe bíi mẹ́ta náà tó tẹ̀léra wọn lẹ́ẹ̀kan náà. Ọba wímáyẹ̀wò, ọba lèwí lè ṣe. Ọlábọ̀dé Quadri, mo rí yín tá ìwọlé, mo rí tá ìwọlé. Orúkọ wo lẹ́ ń pọ́ lọ́rùn tẹ́ bá jí láàárọ̀ tẹ́ fẹ́ pé? Bóyá sí mùsùlùmí ni, àbẹ́sìn Yorùbá, àbẹ́sìn ìbílẹ̀. Ọlásùnkànmí àríyí bí ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ọba sọ̀rọ̀ mátàsé, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀túnba Maka Spicy, wọ́n ní Lion of Judah, ọba tí pọ̀ ọba jẹ. Orúkọ yẹn wá dójú ẹ̀, ọba tí pọ̀ ọba jẹ, asọ̀rọ̀ mátàsé, Lion of Judah, the beginning and the end. Ohun tójú ẹ̀, ó dójú ẹ̀ lónìí. Máa sọ orúkọ tí kálukú fún ó ti di mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Ah. Orúkọ Ọlọ́run ló pọ̀ tó báyìí. Ayọ̀dèjì Emmanuel, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Mo lórúkọ wo lẹ́ ń pọ̀ lọ́hùn? Lédè Haúsá ni, lédè Ìgbò ni, lédè Arábíkì ni, lédè Mùsùlùmí, àbí ní tilẹ̀ Yorùbá? Màá ní Olódùmarè, Elédùmarè. Ọ̀túnba Maka Spicy, ẹ fẹ́ gbà. Wọ́n ní King of Assurance, ọba tí fini lọ́kàn balẹ̀. Dáàbò mo àṣọ ẹ máa jó lọ, iye máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, mo wà àṣọ ẹ bó ṣe ń jó lọ, mò ń tẹ̀lé ẹ. God of yesterday and today and tomorrow, Ọlásùnkànmí Àríyíbí, wọ́n lọ́ba lónìí, ọba lánàá, ọba lọ́la, ọba àwọn ọba, Ọlásùnkànmí Àríyíbí, King of Kings. Ó máa dójú ẹ̀ lónìí. Tẹ́tọ̀ yìí máa parí, orúkọ Ọlọ́run máa máa jáde sí ni. Ebube Dike, ẹ Ọlọ́run mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ebube Dike, ẹ Ebube Dike, ah, Ebube Dike. Adéwálé Ọlọ́lá, ó ní the all sufficient God, Ọlọ́run nìkan òun ló lè pèsè gbogbo tá à ń fẹ́ fún wa. Èmi náà sọ tèmi, wọ́n sọ tèmi, ń ojú wo, ń ojú wo. Ó dáa, òun ní excellent God o, ẹ̀yin excellent God, powerful God, leader of leaders, chief inventor, convener, compassionate God. Ẹ̀rù fún ojú wo ni? Ta ló ń jí wo fún ojú wo? Ẹ ẹgbẹ̀ mi padà, ẹ ọwọ́ ń ro mí.
Mo ló ti lò, ó ti lọ, ẹ̀pẹ̀ mi lórí àgbo. Ó ti lò, ó ti lọ. A ò ní ẹ pé o.
Ọlásùnkànmí Àríyìnbí, wọ́n ní Jehovah Adonai.
Èmi ò ní ẹ.
Jehovah Adonai, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àfi tó bá rọra dúró. 805 is my number. Àní 805.
Ọlásùnkànmí àríyíbí, ọwọ́ yín yá gan o. Omnipresent, ọba tó wà níbikíbi, every time ló wà pẹ̀lú mi. Ah, omnipresent yẹn.
I blowing with pride. I blowing with pride. I blowing with pride. Ẹ wò mí, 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 ẹ wò mí. Àníkẹ́ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò bí mo ṣe ń lò.
Mẹ́lò lélẹ́yìí, ó kọrin fún Glo ní. Ẹ má worry, ẹjẹ́ ló bẹ́ẹ̀, ẹjẹ́ ló bẹ́ẹ̀, ẹjẹ́ ló bẹ́ẹ̀, bí ò tiẹ̀ sanwó advert.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò bí mo ṣe ń lò. Glo glo mo máa yóò fi máa sá o.
Ah, Ọ̀túnba Maka Spices eléyìí ga o. Ẹ̀kú ẹ̀mẹ́ sọ́nà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ìgbórúkọ Ọlọ́run lóríṣiríṣi òun lẹ́gbọ́n yìí o. Ẹ̀kú ẹ̀mẹ́, mo mọ̀ pé mo ní lẹ́ṣọ́rà kan tó ń jẹ́ ẹ̀kú ẹ̀mẹ́ láyé ìgbà yẹn. Ẹ̀kú ẹ̀mẹ́, mi ò mọ̀ fọ́lọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ ẹ̀kú ẹ̀mẹ́ wọn lọ́nà ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀túnba Maka Spices ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní living God ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run alààyè ṣóun náà ní ẹ̀kú ẹ̀mẹ́. Courtesy of Ọ̀túnba Maka Spicy, Maka Spicy, Maka Spicy, ó ta lẹ́nu, ó ta ta ta, living God. Hello, ta ló ń pè mí? A lè ní padà. Williams Ọlátúndé Ìlò, Williams Ọlátúndé Ìlò, mo rí yín o, ẹ kú àbọ̀. Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, ẹ kú àbọ̀. Ohun tẹ́ ẹ bá lórí ètò lónìí, mo lórúkọ wo lẹ lè pọ̀ lọ́hùn? Bó jẹ́ mùsùlùmí ni yín, orúkọ wo lẹ lè pè é? Bó jẹ́ lẹ́sìn àbáláyé, orúkọ wo lẹ lè pè é? Bó jẹ́ lẹ́sìn Christian, orúkọ wo lẹ lè pè é? Àbẹ́ni tí ò ṣẹ̀sìn rárá, orúkọ wo lẹ lè pè Ọlọ́run? Àwọn èèyàn ti gbórúkọ jáde o, àlùfẹ́ wọ 10,000, 10,000. Orúkọ wo lẹ̀yin pọ̀ Ọlọ́run? Pastor Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé. Ẹnìkan ní the all sufficient God, ẹnìkan ní òní the living God, ẹnìkan náà ló ń jẹ́ ẹ̀kúẹ́mẹ́, ẹnìkan náà ní omnipotent God, ẹnìkan náà ló tún jẹ́ Jehovah Adonai, ẹnìkan náà ló ń jẹ́ Jehovah Nissi, èmi náà ló ń jẹ́ wonderful, òun ló ń jẹ́ counselor, òun ló ń jẹ́ mighty one, òun ló ń jẹ́ King of Kings.
Ọlá yìí tó bá ti mọ̀ bá lókun. Tó bá fẹ́ràn lè sí lọ́dọ̀. Ọlá yìí tó bá ti mọ̀ mi tó bá lókun. Olójú Chinese, ó ṣe ń kàwé, ó ń talé, ó ń ralé. Mo bá ẹ̀kúnlẹ̀ ó máa ṣe wọ́n jọ o. Ó yẹ tọ́jú Mr. Raymond táyé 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 táyé. Àbúrò Fàtáyé àṣà. Ọkọ̀ mọ̀súrà o. Olójú àràbà mi, Adéjàre kọ́. Jerry Restaurant nílùú London. Abíọ́dún Abíóyè, mo ní ilé iṣẹ́ ìjóná. Ẹ̀yà bá mi káwọn mọ́fí Àjàlá.
Ó ṣe aláyùbá Dẹ́kunlé bá ń gbóhùn sókè náà. Ẹ ṣe, ẹ ṣe àyùbá Dẹ́kunlé jágbó ẹ ná. Dẹ́kunlé Fújì rèé o, Dẹ́kunlé Fújì.
Mo like Jésù gan, mo gbádùn Jésù gan, mo love Jésù gan, mo nífẹ̀ẹ́ Jésù gan, mo like Jésù gan, mo fẹ́ràn Jésù gan.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí lórúkọ Ọlọ́run mú, ẹ tètè rí díẹ̀ mú nínú ọ̀rọ̀ Dẹ́kunlé Fújì o, ẹ mú díẹ̀ ń bẹ́ẹ̀.
Mo love Jésù gan, mo nífẹ̀ẹ́ Jésù gan, mo like Jésù gan, mo fẹ́ràn Jésù gan. Ẹgbọ́n ohun tí mo wí náà.
Ẹ máa gbọ́ orúkọ Ọlọ́run, ẹ máa gbọ́.
Ta ló ń jẹ́ Jésù gangan? Alpha Omega ní sẹ́. Oyigi yigi yóò bá ṣàmà.
Ó ti sọ tó mẹ́jọ.
Orúkọ Jésù oyin ní. Láti Nàìjà dé Yankee. Mo like Jésù gan. Mo gbádùn Jésù gan. Mo love Jésù gan. Mo nífẹ̀ẹ́ Jésù gan. Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
Ọ̀túnba Maka Spicy, ó wà spicy gan, ó ta lẹ́nu. Wọ́n ní my healer, òun ló ń wò mí sàn. My healer.
Please,
Ah, mummy wa Ṣíjúwọlá Adébólú, ẹ kú àbọ̀ láti Dublin, ẹ kú àbọ̀. Mo lórúkọ wo lẹ́yìn lè pe Jésù, àbí orúkọ wo lẹ lè fi pọ́ Ọlọ́run? Lédè Mùsùlùmí ni, lédè Kristẹni, àbí ní tilẹ̀ Yorùbá wa, orúkọ tẹ́ lè fi pọ́ Ọlọ́run ó làwọn yẹn ń dá sí látàárọ̀ o. Orúkọ wo lẹ́yìn pọ́ Ọlọ́run? Aládé Olúwaṣeun, ẹ kú àbọ̀ sórí ètò. Thank God it's Friday. Orúkọ wo lẹ lè fi pọ́ Ọlọ́run? Ẹ gbọ́, ẹnìkan ní irreplaceable, ẹni tá a lè rí, a lè rọ́pò ẹ̀. Ẹ wo àwọn èèyàn tí ń gbórúkọ wá látàárọ̀, á fẹ́ tó 10 billion orúkọ tó ń kó wá. Irreplaceable, a lè dípò rẹ̀, a lè dípò. Ẹnìkan ní my healer, olùwòsàn mi. Ẹnìkan ní all sufficient God, Ọlọ́run tó ní ohun gbogbo. Orúkọ wo lẹ́yìn pé Ọlọ́run?
Mo nífẹ̀ẹ́ Jésù gan. Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
Òṣèdẹ́kúnlé bá gbóhùn sílẹ̀ náà, jẹ́ gbọ́ Wàsíù díẹ̀. Èjò lásán. Mo rò mú bọ̀ níbi mo ti ń gbọ́ sọ̀rọ̀ kiri. Mo róríire mú bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mo rọ́lá, mo rógo, mo mú gbogbo ẹ̀bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ee ee. Ọ̀túnba Maka Spicy, wọ́n ní Ọlọ́run ní irreplaceable, Ọlọ́run ní destiny changer, ọba tó yí àmọ̀ ẹ̀wọ̀n padà. Mo sọ bẹ́ẹ̀, mo ló máa wà spicy lónìí. Ọ̀túnba Spicy, èmi náà tún sọ, màá tún sọ àwọn kan ń ojú wo, ń ojú wo. Yes, richer than the richest, bigger than the biggest, Almighty God, immortal, invisible God, Almighty Father. Ẹ wá dúró débò kólẹ̀, ń ojú wo, ń ojú wo.
Èwo ni ká wá ṣe ń là mí lọ́yẹ̀ o? Mo lówó ní ká ṣe ń là mí lọ́yẹ̀. Mo mà lóhùn bọ̀ bí mo gbé jẹ́ kiri. Mo rówó mo rọ́mọ Àyìndé mo rọ́lá o.
Ee, King Wasiu Ayinde Marshall one lélẹ́yìí, kwam one. Ó ní méjò lásán, mo ró mú bọ̀ níbi mo ti ń jó kiri. Mo ró mú bọ̀ níbi mo ti ń sọ̀rọ̀ kiri, mẹ́sọ̀rọ̀ lásán. Ee, Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ sáré tààràtàrà, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agboola Radio TV ní o, ẹ lọ download ẹ̀. Ó wà lórí Google Play Store, ọ̀fẹ́ ni. Àárín 30 seconds, 30 seconds kò pé ẹ̀dùn kan, ẹ máa download ẹ̀ tán. 24 hours, ẹ máa gbọ́ rédíò wa 24 hours non-stop. Ẹ lọ download ẹ̀. Ẹ pàdé wa lórí YouTube, ẹ̀yẹ type Dayọ̀ Agboola síbẹ̀, á gbé gbogbo ètò wa jáde síbẹ̀. Ẹ kú àbọ̀ o. Thank God it's Friday. Olúwa ṣeun. Abdulrasheed Abubakar, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo ní orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ Mùsùlùmí? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run? Àmùrè Olúwatósìn Sunday, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé lónìí. Thank God it is Friday. Mo lórúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ ẹ bá jẹ́ Mùsùlùmí? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ ẹ bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀? Ẹ pé àwọn orúkọ yẹyẹ káàrí. Àwọn èèyàn ti gbórúkọ wá látàárọ̀, ó ti lọ bàbí. Ẹnìkan ní irreplaceable, destiny changer, Ọlọ́run ńláńlá, the all sufficient God, Jehovah Rapha, Jehovah Rahi, ọba aránnijẹ́bẹ̀yìn tí ọba ẹ̀wò ẹ mọ̀jẹ̀ sọ gbọ́ ẹ̀ tán. Ẹ̀yin náà gbórúkọ Ọlọ́run jáde yẹn járe. Ọ̀rá ìwàsíù gbọ́ wálẹ̀. Ebenezer béèrè, ó ní mo gbede nọ́mbà yìí yàtọ̀, mo gbede óre. Nọ́mbà ìgbà mo lè sọ sí. Mo lè sọ sí. Mo lè sọ sí. Àmùrè Olúwatósìn, wọ́n ní, "Good evening, my brother, how's the program today?" Ẹ wò ó, program òní ó wà spicy, ó ta sánsán, ó tún deep gan. Mo lórúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ Mùsùlùmí? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ Christian? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀? Àwọn èèyàn dẹ̀ tí mú orúkọ wá bàbì bàbì. Ẹ̀yin fúnra yín, orúkọ wo lẹ lè bá wa pe Ọlọ́run? Hey! Ebenezer Obey, ó ní mo gbede eré olóyin mọ́mọ́. Ẹnlẹ́ kó gbà ibo ló sọ sí.
Mo tún gbélé eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé. Mo tún gbélé eré olóyin mọ́mọ́,
Nọ́mbà yìí yàtọ̀,
mo máa tún gbélé.
Olúwa ṣèyí mi Francisca Àríyáyọ̀sí, ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà, bó o nílé, ẹ kú àbọ̀ orí ètò wa lónìí. A ní tẹ́ ẹ bá jẹ́ Mùsùlùmí, orúkọ wo lẹ máa pe Ọlọ́run? Tẹ́ ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, orúkọ wo lẹ máa pe Ọlọ́run? Tẹ́ ẹ bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, orúkọ wo lẹ máa pe Ọlọ́run? Àwọn èèyàn ti fi orúkọ ránṣẹ́ tó pọ̀ tó pọ̀. Orúkọ wo lẹ̀yin máa pe Ọlọ́run? Ẹ kú àbọ̀.
Orin Òbẹ́ yóò ṣe é gbé kúò ń bẹ́ẹ̀. Àwọn ìtàn tó ṣẹlẹ́ńkẹ́jọ nìyẹn. Ẹ́ mo tún gbórúkọ Ọlọ́run kan bẹ́ẹ̀. Ó ní Elédùmarè, ẹni tó ní òdù tí ò níbi tó ń lọ. Olódùmarè ó nìyẹn, mo tún gbọ́ yẹn. Òun náà ní àlè náà lo ohun gbogbo nínú ohun gbogbo. Ó ní the glory and the lift of my head. Ẹ má sọ pé mò ń jiwò, òun ò jiwò. Ó ní advocate wa. Ó ní masterminder. Ó ní master planner. Ó ní voice of hope. Ó ní beautiful God. Òun náà ní alpha and omega.
Ó bá ṣàlàyé fẹ́lẹ́dùmarè. Ó ní Elédùmarè. Níjọ́ tó ti dáhùn sáyé. Òun ṣiṣẹ́ ṣiṣẹ́. Òun relé adáhùn ṣe. Òun relé oníṣègùn. Àmọ́ kò bọ́ sí. Òun ò lówó lọ́wọ́. Òun ò sì bímọ. Elédùmarè. Elétí ìgbàròyé ni.
Elédùmarè elétí ìgbáròyé, ànádà orúkọ nìyẹn. Ọba elétí ìgbáròyé tó máa ń gbọ́rọ̀ mi lójoojúmọ́.
Kò gbọ́dọ̀ mú jù mọ́ lọ.
Mo fẹ́ kẹ́ ẹ gbádùn ìtàn yìí ni o, mo fẹ́ kẹ́ ẹ gbádùn ìtàn yìí.
Kísà yóò. Bàbá wa ọ̀run ṣe kísà.
Orúkọ mi tún nìyẹn o, bàbá wa ọ̀run, ọba ajíṣe kísà.
Ó ṣe kísà, ó ṣe kísà ó. Bàbá wa ọ̀run ṣe. Ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu. Bàbá wa ọ̀run ṣe.
Lọ́wọ́ tá a wà yìí o, aago 2 ó kọjá ìṣẹ́jú 1 láti stúdíò tiwa ń bí ní Baltimore láwà. Aago 2 ó kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 7 ti yín á kọjá ìṣẹ́jú 1 báyìí. Ẹ̀yin ará UK, aago 7 ti yín náà á kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, mo mọ̀ pé aago 6 yín kọjá ìṣẹ́jú 1 ni o. Ẹ̀yin ará Canada, aago 2 yín ó kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ará Houston, Texas, aago 1 tí yín kọjá ìṣẹ́jú 1. Amúrè Olúwatósìn Sunday, wọ́n ní the King of Kings, ọba àwọn ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. The King of Kings, ọba àwọn ọba. Ọlábọ̀dé Quadri, mórí yín o, ẹ kú àbọ̀. Bàbá David, mo kí yín. Orúkọ wo lẹ́yìn máa pọ̀ Ọlọ́run lédè Mùsùlùmí? Orúkọ wo lè máa pọ̀ Ọlọ́run tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì? Orúkọ wo lè máa pọ̀ Ọlọ́run tẹ́ bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀? Ẹ máa dá àwọn orúkọ ẹ síta, ẹ máa dá síta, ẹ máa dá síta. Ẹ mo mọ̀ pé nìkan máa ṣe project lé lórí, ó yá, ẹ máa dá síta.
Wéré ní ìyàwó ti dáhùn, owó la máa mú. Wéré ní ìyàwó ti dáhùn, owó la máa mú. Apá nítorí kíni, ìyàwó ní tá a bá lówó. Òun á rówó ra kùbà, àwọn akọ́lé, aṣọ àsìkò, mẹ̀sí ọlọ́jà, ìyẹn á jẹ́ káwọn ayé àwọn ti dára.
Ìtàn nìtàn yìí, ẹ tún lọ tún àwo ìgbọ́. Chief Commander Ebenezer Obey ni o. Ó ní mo tún gbede, ó ní táìtù àwo yẹn. Orúkọ wo lẹ máa pe Ọlọ́run tẹ́ ẹ bá jẹ́ Mùsùlùmí?
Orúkọ wo lẹ máa pọ́ lọ́hùn tẹ́ bá jẹ́ lẹ́sìn ìgbàgbọ́? Orúkọ wo lẹ máa pọ́ lọ́hùn tẹ́ bá jẹ́ lẹ́sìn àbáláyé? Ẹnìkan tẹ̀ tún sọ fún wa lédè Ìgbò, wọ́n ní ebibe. Ẹnìkan tún sọ fún wa pé ẹ̀kú ẹ̀mẹ́, living God, Ọlọ́run alààyè.
Ó tún pé ìyàwó kejì. Ọba kálá yóò ṣe fún. Gbọ́ èèwọ̀ ló yẹ ká mú. Nínú ọmọ pẹ̀lú ọmọ.
Rẹ̀mí Hasan, mo lẹ́yìn náà o. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí bẹ́ẹ̀ ṣe join. Rẹ̀mí Hasan ṣẹ́wà, mo rí yín, ẹ̀kú àbọ̀. Tẹ́ ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, orúkọ wo lẹ máa pọ́ lọ́hùn ọba? Tẹ́ ẹ bá jẹ́ Mùsùlùmí, orúkọ wo lẹ máa pọ́ lọ́hùn ọba? Tẹ́ ẹ bá jẹ́ lẹ́sìn àbáláyé, orúkọ wo lẹ máa pọ́ lọ́hùn ọba? Oyeka Owu Florence, Oyeka Owu Florence, I can see you, I can see you, welcome to the show. Mo rí yín o, Oyeka Owu Florence, ṣẹ́wà? Yes, I can see you. Yeah. What name will you call God if you are to be a Muslim?
Ọkọ tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó.
What name will you call God if you are to be a Christian?
Ó bá tún ké sí ọ̀rẹ́.
What name will you call God if you are to be a traditionalist or an idol worshipper? Yes, ẹ jẹ́ àwọn orúkọ tó máa pọ́ lọ́wọ́ o. Àwọn èèyàn ti fún wa lóríṣiríṣi. The King of Kings, ọba àwọn ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ee, àbùrò Olúwa tó sì ló sọ bẹ́ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mà ṣe o, wọ́n ní good job, good job náà ni o, àdúpẹ́. Ẹ gbọ́ tàn díẹ̀ sí i.
Tó bá mú àìkú léwe, wàá pẹ́ láyé, wàá dàgbàlagbà, wàá tún darúgbó.
Tọ́lá Fèyíṣará Adéjùìgbé, orí yín o.
Ó bá ké sí
Tọ́lá Fèyíṣará Adéjùìgbé, ẹ mọ̀ kú àbọ̀. Wọ́n ní Ọlọ́run tó pọ̀ tí ó ga ju ayé lọ. Èé, ṣé ń gbọ́? Tọ́lá Fèyíṣará, Tọ́lá Fèyíṣará, yes, ẹ má dá lóhùn. Tọ́lá Fèyíṣará Adéjùìgbé, wọ́n ní Ọlọ́run tó pọ̀ tó ga ju ayé lọ. Ee, wọ́n tún ní òun ní òyígíyigì. Ee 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 ee, orúkọ yẹn gan pọ̀ mí jìgìjìgìjìgìjìgì. Òyígíyigì, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ ìrántí orin òyígíyigì ooo. Ah, yọba ń dá fún yín. Wọ́n lọ́nà ní òyígíyigì, Ọlọ́run tó pọ̀ tó ga ju ayé lọ. Tọ́lá Fèyíṣayé Fèyíṣará Adéjùìgbé, ẹ ṣeun, ẹ ṣeun, God bless you, God bless you real time.
Ọkọ gba ti bàbá pẹ̀lú màmá ẹ̀. Ó sọ
Adéwálé Ọlọ́lá, mo rí pé tún wọlé.
Ó ní sùúrù.
Orúkọ wo lẹni fẹ́ fún wa? Ṣe ìtura yín létí ni? Mo lọ́pọ̀lọpọ̀ àwọn orúkọ ẹ lọ́dọ̀ o. Ee, wọ́n náà ní always doing wonders. Ọlọ́run náà ní amen. Ọlọ́run náà ló ń jẹ́ hallelujah. Ọlọ́run náà ló ń jẹ́ answer to prayer. Mo sọ bẹ́ẹ̀, òun ni Jehovah Shikenu, òun ni unquestionable God, òun ni battle stopper, òun ni mighty one in battle, òun ni glorious in holiness. Ẹ wo, mo ní tọ́gbọ̀ ẹ lọ. Onye Kawu Florence, well done. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ká play bàbá àrà song àkìkì tán, torí pé ẹ sọ fún wa pé Ọlọ́run ní àkìkì tán, àbí ẹ wá fẹ́ bọ́ bàbá àrà àkìkì tán. Ó dá o.
Ìyàwó kejì àkọ́kọ́.
Ó dá o, torí yín la ṣe wá síbí.
Ló bá bẹ màmá pẹ̀lú Ó lóun fẹ́ kọrin.
Àkìkì tán. Special request látọ̀dọ̀ Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní Ọlọ́run ní àkìkì tán, ọba àkìkì tán, kábíyèsí ọba àkìkì tán, ó ń bọ̀.
Ó fẹ́ ọlọ́mọ ló láyé ọ̀rẹ́ mi o. Ọmọ ní yóò. Ọmọ mi yẹ. Ọmọ ọmọ ṣe ọmọ làwòrán eré. Ọmọ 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 mi yẹ.
Ah, Tọ́lá Fèyísará Adéjúyìngbé, wọ́n ní omnipotent and omniscience, aráyé rọrùn. Mo ní káyé èèyàn kọ àwọn orúkọ ilẹ̀ torí ọjọ́ ìgbà tí wọ́n bí yín. Èmi record ẹ̀ tèmi, mo lè lọ́jọ́ kó tí kí n jíwò. Omnipotent, omniscience, aráyé lọ́rùn. Ó ga, ó sọ ẹlẹ́kẹjọ. By special request, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n láwọn fẹ́ bàbá àrà àkìkìtán, bàbá àrà àkìkìtán, gbòsókè, ó yá. Ẹ máa gbórúkọ Ọlọ́run, aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run, alápálá ẹlẹ́rù ni. Àwọn orúkọ ẹsẹ̀ lẹ́kẹ́jọ. Àtayẹ̀rọ̀ bí agogo, ògbéni níjà kẹrù obo níjà. Tọ́lá Fèyísará Adéjùìgbé, aláfẹ̀yìntì àtọ́sìn mílẹ̀ àbí ẹ̀ ń mọ̀ yìí mo rí aláfẹ̀yìntì àtọ́sìn mílẹ̀ àbí. Àkìkìtán. Ọlọ́run ní àkìkìtán alápá ńlá. Fẹ́ràn kó bá yin Ọlọ́run, tí kòkòrò yin Ọlọ́run, tẹ́jà inú omi yin Ọlọ́run, àwọn èèyàn wá ń kọ́? Àwa tá a lè sọ̀rọ̀, tá a lójú, tá a nímú, tá a létí, tá a lọ́wọ́, tá a lè rìn, tá a lè sáré, kí ló dé tá a wá ní yin Ọlọ́run? Orúkọ wo lẹ̀yin fi ń yin Ọlọ́run bó jẹ́ mùsùlùmí nìyí? Orúkọ wo lẹ fi ń yin Ọlọ́run tẹ́ bá jẹ́ Kírísítẹ́nì? Orúkọ wo lẹ fi ń yin Ọlọ́run tẹ́ bá jẹ́ lẹ́sìn àbáláyé? Ẹ jẹ́ àmọ́ àkìkìtán rèé.
Arúgbó ọjọ́ alágbára ńlá.
Arúgbó ọjọ́ alágbára ńlá.
Atónígbà yóò gbanigbani.
Atónígbà gbanigbani.
Ọba tó láyé àtó bá jayé o.
Ọba tó láyé àtóbàjáyé.
Ọba tó lògo kìkì ògo lọ.
Ọba tó lògo kìkì ògo.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Yóò yà ọ́ lẹ́nu. Wípé Ọlọ́run ń pọ́n mi lé. Wípé Ọlọ́run ń gbé mi ga. Yóò yà ọ́ lẹ́nu. Yóò yà ọ́ lẹ́nu o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní lovely. Ẹ gbádùn ẹ̀. Ẹ mọ̀ bí ajá bá ń jẹ egun ẹ̀, wọ́n máa ń jùrù yẹn. Kálẹ̀ yẹn nírú ń di ni bóyá gbádùn orin yìí kẹ̀kẹ́ wọn àjùrù báyìí ni. Ó ń wọ Agboola ara, ó wọ̀ mí ní Adédayọ̀ Agboola ara, Akínyẹmí kọ́ ló wọ̀.
Àbọ̀ mọ ọba tí mo gbójúlé, ṣó mọ ọba tí mo fẹ̀yìntì, ṣó mọ ọba káfíńkà ó là, ọba bí dasọ́ bí bílé, ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o, Lójú ọ̀run.
Àtọ́.
Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́.
Nobody men.
Kò sẹ́ni tó mọ bẹ́ẹ̀ gbùgbù ṣe ń dàgbà nínú aboyún o.
Ẹ sọ ní mọ́ o.
Bẹ́ẹ̀ni kò sẹ́ni kan tó mọ pa ọkọ̀ lórí òkun. Mo wá títí mẹ́mọ̀ rí o. Ọ̀nà tọ́lọ́run gbà á ṣiṣẹ́ rẹ̀ láyé mi, ọ̀nà ìyanu náà ni. Ayé wa wá wá wo bí ènìyàn ń tutù kò ṣeé tú.
Wọ́n lè tú àwọn la ṣe ń pe ládìtú.
Ló sọ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Òun la ṣe ń pe bàbá ní àdìtú.
Tó gbé tèmi gbà ìyanu ni. Ó bá mi dójú tọ̀tá mi, ọ̀tá mi ò rí tèmi mọ́. Ó ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Agbádá àbùkù gẹ́rẹ́jẹ́, ìlà ìfẹ́ ló fi lé lórí. Ó wá ń sáré kó lè bára láì mọ̀ pé ẹ̀fà òun lọ́wọ́.
Ó bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi máa ń gbọ́. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá àrà yìí kọjá bìkíáfù. Bàbá àrà ti kú ṣùgbọ́n ó ní bọ́ọ̀lù. Ẹ máa gbórin eléyìí. Bàbá máa gbọ́ o. Káráyé má fọwọ́ pa fìtílà tèmi o. Ó jẹ́ gbọ́ládùá.
Bàbá mi máa gbọ́ Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Òbí yóò jèso rẹ̀
Àwọn ni yóò jèso rẹ̀ o. Ní kùtùkùtù mọ́ fúrúgbìn mi, àti ní àṣálẹ́ ò dáwọ́ dúró. Ìwọ Ọlọ́run ló lè fèrè sí iṣẹ́ mi. Bàbá máa pa. Jésù máa bá mi. Máa bá ayé máa fọwọ́ pa àbí o.
Bàbá mi máa gbọ́ Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Òkú eṣinṣin a máa mú òróró ìkunra bàjẹ́. Ọlọ́run, okùn fàdákà mi ò gbọ́dọ̀ tú o. Ọ̀pọ̀ wúrà mi ò gbọ́dọ̀ fọ́ o. Ìsà mi ò gbọ́dọ̀ fọ́ méjì sún. Ọmọ mi máa yàn kó o Èdùmàrè. Kí máa fọwọ́ mi gbọ́kọ̀ sí àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ìtàn náà lílì mi láàrin ẹ̀gún. Igi eléso láàrin.
Àníṣẹ́jú 13 sí lórí ètò. Tọ́lá bẹ̀yìn sára Adéjùyìgbé mòrípẹ́ ń jó ẹlẹ́ẹ̀kí ẹ̀ ó kọjá àbìkíáfù. Ó ṣẹ́ prápra. Mo ló máa dìpù gan, ó máa wà spicy lónìí. Àwọn orúkọ wo lẹ́ ń pe Ọlọ́run ẹgbẹ́ àrí? Samuel Ale, bàbá wa Samuel Ale, Dr. Samuel Ale, ọmọ Èkìtì, ẹ mọ̀ káàbọ̀ bàbá. Bóò ni olórúkọ wo lẹ́yìn máa ń pe Ọlọ́run? Tó bá jẹ́ mùsùlùmí nìyí, orúkọ wo lẹ́ pè é? Tẹ́ bá jẹ́ ìgbàgbọ́, orúkọ wo lẹ́ pè é? Orúkọ wo lẹ́ máa pè é? Yes. Mo wá dúpẹ́, ọpẹ́ ni ara ọpẹ́ la máa mú lọ. Ó yá wíbẹ̀. Mo mọ́pẹ́ wá bàbá, orúkọ Ọlọ́run ẹ máa gbọ́ bẹ́ẹ̀. Orúkọ Ọlọ́run, orúkọ Ọlọ́run yẹn. Wíbẹ̀.
Olúborí àjàgún.
Bàbá ló jẹ́ bẹ́ẹ̀.
Ajagun má fi ti bọ́ ṣe.
Ṣé ń gbórúkọ bá mi?
Bàbùbàbù ojú ọ̀run ò ṣe é gbá.
Yéé, kábíyèsí.
Agbóbi àtẹ ìlẹ̀kẹ̀.
Olúwa lókè.
Rọ́wọ́ rẹ lórí mi. Èmi lọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi. Rọ́wọ́ rẹ lórí mi.
Àlfóńsò Bùkọ́lá.
Rọ́wọ́ rẹ lórí ilé.
Ee, àbúrò mi ọ̀wọ́n, bò ní ẹ mà káàbọ̀ sórí ètò.
Kò máa ṣe lọ.
Baálé rẹ̀ ń kọ́, àwọn ọmọ ń kọ́.
Kákùn máa ṣe.
Ẹ kú àbọ̀.
Oore rẹ̀ o.
Mo ní lónìí Tó o bá jẹ́ Mùsùlùmí, orúkọ wo ló máa máa pọ̀ Ọlọ́run? Tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, orúkọ wo ló máa pọ̀ Ọlọ́run? Tó o bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, orúkọ wo ló máa pọ̀ Ọlọ́run? Àwọn èèyàn náà ti kó orúkọ ta a àdìbẹ́ẹ̀ lórúkọ bílíọ̀n bílíọ̀n bílíọ̀n, orúkọ Ọlọ́run kò lè tán láéláé. Olólórí tún sọ yìí.
Lórí ilé mi àti lórí ẹbí mi o. Ọ̀rọ̀ mi jọpẹ́ lọ. Tipẹ́tipẹ́ lọ́tọ̀ ìbáyọ̀ mi. Wọ́n alákọ̀ọ́rí ọmọ ti lọ. Tipẹ́tipẹ́ lọ́tọ̀ ìbáyọ̀ mi. Wọ́n alákọ̀ọ́rí ọmọ ti lọ. Bẹ́ẹ̀ kẹ̀ ìgbésẹ̀ alákọ̀ọ́rí. Ọ̀rọ̀ mi ló bọ́ wọn lórí.
Hey!
Ìgbésẹ̀ alákọ̀ọ́rí. Ọ̀rọ̀ mi ló bí wọn nínú. Ọpẹ́lọpẹ́ ànáìtì. Ànáìtì ló gbé mi ró. Ọpẹ́lọpẹ́ ànáìtì. Ànáìtì ló gbé mi ró. Èmi làmọ́ pẹ́ wá.
Hey, John Lord, I can see you. John Lord, òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀. Hey, John Lord, bàbá olórin, bó o ní? Mo náà bọ̀ lórí ètò, ẹ̀ bọ̀ lórí ètò. Ẹ orúkọ wo lẹ̀yin pé Ọlọ́run, John Lord, orúkọ wo lọ́lọ́run jẹ́ lọ́dọ̀ tí yín? Ó ní bàbá ló ń sá. Hey, Stephen Christlike Olúbóyò, ọmọ pàṣẹ Olúbóyò, bó o ní? Stephen Ṣòwà, orúkọ wo lẹ̀ ń pe Ọlọ́run lọ́dọ̀ tí yín? Tó o bá jẹ́ Mùsùlùmí, orúkọ wo ló máa pọ̀ Ọlọ́run? Tó o bá jẹ́ Kírísítẹ̀, orúkọ wo ló máa pọ̀ Ọlọ́run? Tó bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni ẹ́, orúkọ wo ló máa pọ̀ Ọlọ́run? Ẹ bá wa gbé sóde, ẹ gbé sóde. Ẹ Adonai ló kọrin yìí. Adonai. Ó yá wípé
Bàbá ti sọ dẹ̀rín, ó ti já sọ́pẹ́ o.
Bàbá ti sọ dẹ̀rín, ó ti já sọ́pẹ́.
Stephen Christlike Olúbáyọ̀, ẹ mà ṣeun. Oníwẹ́dọ̀ ọ̀rọ̀ Kúdayọ̀, God bless you. Dàdí pásítọ̀ ńkọ́ àti mọ̀mí pásítọ̀, bá mi kí wọ́n o. Welcome to the show. Thank God it's Friday. Hey, Dayọ̀ Agboola Radio TV náà láwà. Ẹ̀gbọ́n John Lord ó ní I will call God Àdìgún ẹ̀rí ọba tó ń jẹ́ Sáàkì. Ó tún kọjá bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n Olúborí Àjàborí. Ó ní Àdìgún ẹ̀rí ọba tó ń jẹ́ Sáàkì. Sáàkì ẹ̀mí Sàràkí.
Ó ti já sọ́pẹ́ o.
Bàbá ti sọ dẹ̀rín, ó ti já sọ́pẹ́.
Bàbá ti sọ́dẹ̀ ní ó ti já sówó.
Bàbá ti sọ dẹ̀rín, ó ti já sówó.
Bàbá ti sọ́dẹ̀ ní ó ti já sọ́lá o.
Àwọn èèyàn ti ka orúkọ Ọlọ́run lọ bíbà bíbà. Ẹnìkan ló tún sọ yìí. Ó ní Àdìgún ẹ̀rí ọba tó ń jẹ́ Sáàkì.
Ẹni tó bá wà lọ́kọ̀
Ó ti sọ dẹ̀rín, ó ti já Ó ti sọ dẹ̀rín, ó ti já sówó.
ó ti já sí.
Ó ti sọ dẹ̀rín, ó ti já sọ́lá. Bàbá ti sọ dẹ̀rín, ó ti já sọ́pẹ́.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọ, ó jọpẹ́ lọ.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Àbẹ̀bí ọ̀rọ̀ mi tọ́pẹ́, mo sọ pé ó jọpẹ́ lọ.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Ó tọ́pẹ́.
Ọ̀rọ̀ mi tó pẹ́ jọ pẹ́ lọ o. Bàbá ṣe mí lóore gan ju ti anybody lọ.
Àbẹ̀bí ọ̀rọ̀ mi tọ́pẹ́, mo sọ pé ó jọpẹ́ lọ.
Ọ̀rọ̀ mi tó pẹ́ ìké ìṣe àbámọ̀. Bàbá ṣe mí lóore lójoojúmọ́.
Pápá ó ṣe déédéé, mo fẹsẹ̀ mi ó ṣe déédéé. Ojú tí bàbá ti fún mi bẹ̀bẹ̀ mo fi ń ríran. Ẹni tí bàbá ti fún mi bẹ̀bẹ̀ mo fi ń sájọ. Àbẹ̀rù ọ̀rọ̀ mi tọ́pẹ́, mo sọ pé ó jọpẹ́ lọ. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́.
Mo sọ pọ́nrọ̀ mi tọ́pẹ́ o. Ó tọ́pẹ́ lọ. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́ lọ. Àbẹ̀rù ọ̀rọ̀ mi tọ́pẹ́. Mo sọ pé ó tọ́pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tọ́pẹ́ lọ.
John Lord Music, arákùnrin John Lord, ara àwọn òkọrin olórin gbàgbọ́ tó wà l'Amẹ́ríkà nìyẹn o. John Lord Music, Margaret Ebo sir gọ́tàgò, ẹ ṣé.
Bàbá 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 mi bàbá ẹ ṣeun.
Ẹ gbọ́ orúkọ ọdọ́.
Bàbá ò ṣe, Olúwa ò ṣe, onílé ọlá, arúgbó ọjọ́, ọba nípa mi, tí ń gbà nílà, ọba bí rẹ̀ ò sí láyé Elédùmarè.
Kristi Akin, mo màmá rí yín, bó o ní ẹ̀kú àbọ̀.
Bàbá mi lókè.
Ẹ̀kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà. Thank God it is Friday. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lórúkọ wo lẹ́yìn lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ mùsùlùmí? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì? Orúkọ wo lẹ lè pe Ọlọ́run tẹ́ bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀? Ee, àwọn èèyàn ti gbórúkọ jáde tó pọ̀ lóríṣiríṣi. Ẹ ọ̀rọ̀ mi tọ́pẹ́ oje.
Tí bàbá tún dá mi sí tó dẹ̀ tún wá fún láyà sí. Ẹni bá mọ olúro. Àmọ́ pẹ́rẹ́. Ẹni bá mọ olúro. Àmọ́ pẹ́rẹ́. Bàbá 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 mi àgbà ẹ ṣeun.
Bàbá ẹ ò ṣe, Olúwa ò ṣe, bàbá ò ṣe, Olúwa ò ṣe, onílé ọlá, arúgbó ọjọ́, ọba nípa nígbà nílà, ọba bí rẹ̀ ò sí láyé Elédùmarè.
Ẹ gbọ́ wo orúkọ Olúwa yẹn.
Ó jẹ́ towó bàbá mi lókè ní gbowó.
Ìṣẹ́jú 5 la ní sí lórí ètò wa o.
Ìyẹn ló mú mi dúpẹ́.
Mo dẹ̀ sọ pé kò sí pé máa lọ sí mi ò ní jíjó kábíyèsí. Máa jíjó kábíyèsí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ enjoy orin díẹ̀ sí ni, orin ọpẹ́ rèé. Adonai.
Bàbá tó lé ikú jìnnà.
Ilé ní bàbá tó tarí ayọ̀ sọ́dọ̀ mi o, ohun tẹ́mi lérò pé ó ṣòro ṣe o, bàbá bá mi ṣe o, láì gbowó.
Tí ó bá jíire tí ó bá àdóra ẹ̀
Ẹ tún gbọ́ orúkọ yẹn, Jehovah Jireh, Jehovah Adonai.
Omniscience, omnipotent, thank you.
Ẹ tún gbọ́ omniscience, omnipotent, bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó lé ikú jìnnà nílé mi.
Ọba tó lè kú jìnnà, orúkọ ọba nìyẹn.
Onísọ̀dọ̀ mi.
Ọba tó ń taari ayọ̀ sọ́dọ̀ mi.
Ó lé àìsàn jìnnà nílé mi.
Ọba aláìsàn dànù.
Onísọ̀dọ̀.
Ọba tó taari oríire sọ́dọ̀ mi rèé o.
Bàbá tó lé ikú jìnnà. Bàbá tó tarí ayọ̀
sọ́dọ̀ mi o,
ohun tẹ́mi lérò pé o, ó ṣòro ṣe o, bàbá bá mi ṣe o, láì gbowó. Èmi dúpẹ́ mo fi.
Olúwa bàbá mi lókè, ó ṣe o.
Èmi dúpẹ́ mo fi.
Olúwa bàbá mi lókè, ó ṣe o.
Bàbá tó lé ikú jìnnà.
Ilé mi
Bàbá tó tarí ayọ̀
sọ́dọ̀ mi o,
ohun tẹ́mi lérò pé o, bàbá tí bá mi ṣe o,
ó ṣòro ṣe o, láì gbowó.
Ohun tẹ́mi lérò pé o, ó ṣòro ṣe o.
Bàbá bá mi ṣe o, láì gbowó.
Ọkọ ni wọ́n lérò kó ṣòro ní.
Bàbá bá mi ṣe o, láì gbowó.
Aya ni wọ́n lérò kó ṣòro ní.
Bàbá bá mi ṣe o, láì gbowó.
Ọmọ ni wọ́n lérò kó ṣòro ní.
Bàbá bá mi ṣe o, láì gbowó.
Iṣẹ́ ni wọ́n lérò àní kó ṣòro ní.
Bàbá bá mi ṣe o, láì gbowó.
Bàbá ti bá mi ṣe o, bàbá ti ní lọ́kàn balẹ̀ o.
Bàbá mi ṣe o, láì gbowó.
Ẹbí náà wá kẹgbà tí pa wá o.
Ẹ wá wá ní sá o.
Arákùnrin iṣẹ́ ìfẹ́ introduce ara ẹni mo tí nígbà lẹ́nu ẹ̀. Adéṣọlá Àjọbọ, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yàrá o.
Ẹbí náà wá kẹgbà.
Thank God it's Friday. Mo ní ẹ tó bá bómi ìṣọwọ́ bóúnjẹ, ẹ ń bá bórí ọ̀fẹ́ ó bá dùn à. Ìṣẹ́jú 3 la ní sí lórí ètò. Ọ̀túnba Maka Spicy, mo enjoy yín.
Ẹbí náà wá kẹgbà tí pa wá o. Ẹni tí ó mọ̀.
Ẹni tí ó mọ̀
Ó máa bọ̀.
Làdìsá kọ́ lọ gbé náà wá.
Ọba tún bá wá o.
Ẹ làlùjọ fún mi o.
Hey!
Ee, Àdìsá olórin o. Ẹ làlùjọ, ẹ bẹ̀rẹ̀ jò. Ẹ làlùjọ fún mi o. Ee, Àdìsá olórin o. Nítorí pé àwa là ń kọrin.
Lẹ́nìkan ò kọ́.
Ṣé báwa là ń pèrè?
Lẹ́nìkan ò pè.
Àwa là ń lùlù.
Lẹ́nìkan ò lù.
Ṣé báwa là ń pèrè?
Lẹ́nìkan ò pè.
Ó
Ẹ wo Àdìsá àti ẹgbẹ́ Àdọ́là.
Ẹ tún máa gbọ́ Àdìsá lọ, ẹ máa gbọ́ lọ. Hey! Kingsley Obi Amadi, my oga, how are you, sir?
Bẹ̀rẹ̀ jó.
My oga for destiny, how are you? Kingsley Obi Amadi, thank God it's Friday. How is work? God bless you, my brother. God bless you. Yes, we are about to close, so àdẹ́gbà close. Aago 2:30 lù, ó lù mọ́ wa lọ́wọ́, ó tún kọjá. Mo ní mo lè ṣe mọ́jíjó kábíyèsí tó lọ tèmi. Mọ́jíjó kábíyèsí, jíjó kábíyèsí yẹn dà.
Kábíyèsí,
Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa tí ẹjọ́ wa lórí ètò lónìí. Òní ní Friday, ọjọ́ 4 oṣù 5. Thank God it's Friday. Ẹ ṣeun o. Tọ́lá bèyí sara Adéjú Ìgbé, ẹ ṣé pọ̀. Adéṣọlá Àjọbọ, mo kí yín. Ọ̀túnba Amaka Spicy, ẹ ṣeun o. Kingsley Obi Amadi, mo kí yín, ẹ ṣé. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ màmá ṣeun. Dr. Samuel Ale mọ̀rẹ́yìn náà, ẹ ṣé. John Lord Music, ẹ mo kí gbogbo yín. Ṣe rí àwọn orúkọ kan ti sá lọ ni, ṣùgbọ́n torí ẹ̀ mo ṣe máa recognize everybody bí wọ́n bá ṣe ń wọlé. Ẹ ní bínú pé gbogbo yín kan máa kí ná lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó jẹ́ ká ètò ìbẹ̀rẹ̀ láyọ̀, a dẹ̀ parí ẹ̀ láyọ̀. Ẹ pàdé wa tó bá dijọ́ Sunday. Kò sétò lọ́la torí àlóde lọ́la. Ẹ mọ̀ àlóde lọ́la Sátidé, àmọ́ ńlóde torí bẹ́ẹ̀ láàyè fètò sí. Ṣùgbọ́n orí rédíò wa 24 hours ni àwọn ètò máa ń wà lórí rédíò, lórí live wa. Tó bá ti di ọ̀la, òde tá a bá lọ, ẹ máa bá lórí live wa. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Saturday a máa ń láwọn òde, so ẹ máa rí lórí live, ẹ máa rí lórí live. Ẹ máa lọ sí Dayọ̀ Agboola Radio TV, ẹ lọ sí Dayọ̀ Agboola, Dayọ̀ Agbo Media Diamond, ẹ lọ sí Babalóńtà, ẹ lọ sí Samis Dayọ̀ Agboola. Mẹ́rẹ̀ẹ̀rin lẹ́gbẹ́ máa rí wa ibẹ̀ náà la máa ṣe live. Àdúpẹ́ lọ́wọ́ everybody. Ojú tẹ̀ fi ń wò wá ọ̀mà ní fọ́ o, ètí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Ẹ jẹ́ jíjó kábíyèsí díẹ̀ ká tó máa lọ.
Don't wanna see you frown. Now waiting they hold you down.
Mo ní tó bá dijọ́ Sunday láago 7 Maryland time, ẹ pàdé wa lórí ètò Early Praise. Ìyìn tá a fi máa ń yan Ọlọ́run ká tó lọ church nìyẹn, Early Praise. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 12 ní aago 12 ọ̀sán. Bẹ́ẹ̀ báyìí kúrò church, ẹ máa join wa. Ẹ̀yin tẹ́ wà UK náà, aago 12 ọ̀sán ni, ẹ join wa. Ẹ̀yin ará Houston, Texas, aago 6 àárọ̀ níbẹ̀ bá ṣe ń jí, ẹ lè wà lórí bẹ́ẹ̀dì yín kẹ́kẹ́ máa wò ó, kẹ́ máa gbọ́ wa. Ẹ pàdé wa ńjọ́ Sunday lórí ètò náà. Tó bá wá di Monday, Ẹ jẹ́ á pàdé láago 1 lórí ètò wa Ṣọ́wọ́nyá. Ǹjẹ́ títí dìgbà náà, agogo ayọ̀ ló máa máa ró lé tiyín o, agogo ayọ̀ ló máa máa ró lé tèmi. Lẹ́nu iṣẹ́ yín, agogo ayọ̀ ló máa máa ró ń bẹ̀ o. Nínú ẹbí yín, agogo ayọ̀ ló máa máa ró ń bẹ̀. Ní gbogbo ibi tí a bá wà nílé ayé wa, agogo ayọ̀ ló máa máa ró ń bẹ̀. Ẹ Ayéfẹ́lẹ́, bàbá wọn sọ díẹ̀ sí i.